Tó ẹ má tẹ kinní yẹn.
Mi ò tẹ́ mo rè.
Ẹ kó má sáriwo, ẹ jọ̀ọ́, kó má sáriwo.
Ah, ó ti sorry, ó ti yíjú.
Ẹ̀yin
Ó ti ṣe front.
Ẹ ó wà láì kò sí wàhálà. Ẹ bá gbé bẹ́yẹn.
No, èmi ló kọjú sí. Instead of ẹ̀yìn.
Ok.
Front ló wà.
Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ibi tí àwọn Fúlàní darandaran ibi tí wọ́n ti wá ṣọṣẹ́, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́. Ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́, mi ò mọ ohun tí mo fẹ́ sọ. Ẹ kàn bá mi fi kámẹ́rà yẹn máa fi wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Ẹ wọ ìjà àwọn èèyàn. Ẹ wọ ìrun orí nìyí báyìí. Wọ́n ti gé orí lọ. Ẹ wò bá ṣe dánú ṣọ́ọ̀ṣì rú. Ẹ wọ ẹ̀jẹ̀ ńlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ẹ wò báyìí. Ẹ wọ ẹ̀jẹ̀ bó ṣe wà ní ṣọ́ọ̀ṣì. Ẹ wò bí ṣọ́ọ̀ṣì ṣe rí. Ẹ wò bá ṣe dá
Mo ké o, mo pariwo o, mo pariwo o.
Ṣé kò stop?
Kò stop o. Ẹ gbé sójú mi, gbé sójú ẹ bá
Sorry. Ẹ wò bá ṣe pààyàn. Ẹ wo aṣọ. Ẹ wo gbogbo nǹkan. Ẹ wò bá ṣe ṣe. Ẹ wò.
Jọ wọ́n lójú.
Ẹ wò bá ṣe ṣe. Ẹ wò gbogbo ní ṣọ́ọ̀ṣì. Wọ́n pààyàn nílẹ̀. Àti bá ṣe dá. Ẹ̀jẹ̀. Wọ́n ní more than 100 èèyàn.
Mo pariwo, ẹ̀yin ọmọ Yorùbá, mo náà fẹ́ attack ṣọ́ọ̀ṣì àti school, ẹ̀ sọ̀rọ̀. Ẹni ṣe ni mo ń sọ tẹnu mi, mo máa sọ, mo máa pariwo ẹ. More than 100 náà ló kún bí ọ. Wọ́n sọ fún mi pé 70 irọ́ náà pa, more than 100. Àwọn tó ń ṣèṣe tó wà lọ́sibítù, tó wà lẹ́fẹ̀mc lọ́wọ́ ò tiẹ̀ lóye. Ọkọ ìyàwó, ọmọ ọkọ àti ìyàwó tó ṣe wedding ní àná, wọ́n pa wọ́n lè ní. Mo sọ àbí mi ò sọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo ohun tí à ń pariwo. Tí ọmọ Yorùbá lè dájú kó ṣerú eléyìí, kan wọnú ṣọ́ọ̀ṣì kan dẹ̀ pa everybody nínú ṣọ́ọ̀ṣì, tí ọmọ Yorùbá lè dájú irú ẹ̀, ọ̀nà wo la fi dọ́gba? Mo tẹnu mọ́ tó, mo ní wọ́n fẹ́ attack ṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ attack schools. Ẹ múra, ọ̀rọ̀ mi rùn, ó dàbí pé kò sí tí mò ń sọ. Ṣé kò délẹ̀? Ó délẹ̀. Ẹ wo ẹ̀jẹ̀, ẹ wọpọlọ èèyàn nílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ nínú. Ẹ wo nǹkan ọmọ ènìyàn, iye kan mi, ọba kan mi, iye kan mi, ẹ̀jẹ̀ mi.
Ó ga o.
Òun ló sọ pé wọ́n wọ̀.
Àwọn lọ́wọ́ sí mo sọ pé wọ́n wá sádùúgbò wípé wọ́n bẹ̀rẹ̀ pé Amẹ́rí junction.
Aṣọ ti vigilante ni wọ́n wọ̀, àwọn security aṣọ vigilante kódà wọ́n yẹn ní gbóbi ni wọ́n gbà jáde tí kí ni wọ́n gbé mọ́tò jáde.
Wọn ò gbé mọ́tò wá bí?
Wọ́n gbé mọ́tò, ẹ̀yìn gbó ni wọ́n ní wọ́n gbà jáde.
Kí náà gbé wá? Kí náà gbé wá fi operation? Brother mi, ṣé bílẹ̀ yìí wà bí? Ṣé ibi lẹ̀ yìí wà? Ó ẹ má gbé, kò náà pọn dandan. Kò pọn dandan, ẹ má gbójú ẹ. Ibi lẹ̀ yìí wà. Ilé yìí wà. Wọn ò gbé mọ́tò wá.
Wọn ò gbé mọ́tò wá.
Ẹ mi ò mọ̀jú ẹ̀.
Ìkejì, èèyàn mélòó ni wọ́n confirm pé wọ́n pa mí?
Wọn ò gbé mọ́tò wá. Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ nínú gbogbo ṣọ́ọ̀ṣì tó wà. Ẹ̀sà nínú gbogbo ṣọ́ọ̀ṣì tó wà lọ́wọ́ ṣọ́ọ̀ṣì.
Olókùn jù.
Ní church nínú àwọn mẹ́rin, àwọn mẹ́rin mẹ́rin dẹ̀ ní gbogbo wọn, mẹ́rin ni wọ́n.
Àwọn tó pa lọ́wọ́ lé ní tó 200.
Èèyàn kan tó dẹ̀ bójú yẹn, ìta ló dúró sí.
Mẹ́rin péré. Àwọn mẹ́rin.
Èèyàn kan ló bójú.
Ẹ ń gbọ́ báyìí, èèyàn mọ̀, wọ́n ní ṣọ́ọ̀ṣì ló kún jù ní gbogbo Ọ̀wọ̀. Fence tẹ́ ń wò yìí, wọ́n ní palace ni ó ṣe fence.
Èmi màlúù wọn lélẹ̀ báyìí, èmi màlúù wọn lélẹ̀.
Ti Rárá o.
Èmi màlúù wọn lélẹ̀.
Igbó di nìyí.
Ọba ló ní.
Àwọn fi ṣàtẹ́ńdà.
Ọba ló ní.
No.
Àwọn náà.
Ẹni tó bá wù kó ní màlúù.
Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, bànújẹ́ bu ọkàn. Anyway, ẹni tó àwọn tó gbọ́, àwọn ló sọ yẹn.
Ayé wọn ò ní já. Ìlú gómìnà, ìlú Akérèdọ́lù, kí l'Akérèdọ́lù wò?
Àwọn ọlọ́pàá wọn ní kò sí màá tó mú ṣe fi tẹ̀sí wípé tó bá yẹ kí wọ́n fẹ́ gba ₦100 lọ́dún.
Ẹ gbé wá.
Ṣèbí station kan wà ń bì.
Ọmọ Yorùbá, mi ò mọ ohun tí mo fẹ́ sọ.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ kò táriwo ẹ̀yin Ọ̀wọ̀, àwọn expect ká débi ká ti rí reaction yín. Anyway, ẹ má jẹ́ ká máa sọ wọn yẹn, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Anyway, we are living. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo ẹ̀jẹ̀, ẹ wo nǹkan, ẹ wo ọpọlọ àwọn èèyàn ńlẹ̀ o. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ọpọlọ èèyàn ní lórí Bíbélì yìí o. Ẹ wo, ẹ wo, ẹ wo. Àjùmọ̀ṣe, ó yá, inú mọ́tò straight, inú mọ́tò, inú mọ́tò, inú mọ́tò. Gbogbo wọn, gbogbo àwọn tó gbé mọ́tò wáyé, gbogbo wọn náà ti padà nù.
Gbogbo àwọn tó ní mọ́tò wọ̀nyí.
Wọ́n ti clear wọn dànù. Ah, Elédùmarè ọba ìmọ́lẹ̀. Mo sọ ọ́, wọn náà attack ṣọ́ọ̀ṣì, wọn attack mọ́ ẹ school, church, school. Mo sọ, Ọmọlúkà sọ, Ọmọlúkà sọ. Ẹ wo church, church yìí ló kún jù ní gbogbo Ọ̀wọ̀. Church yìí ló kún jù ní gbogbo Ọ̀wọ̀. Òun náà ń ṣe àlàyé ẹ̀ yẹn, ọmọ Yorùbá.
Wọ́n ń lọ bẹ́ẹ̀, wọ́n ti máa dé bẹ́ẹ̀.
Ah, anyway, a máa end the broadcast yìí, a máa end ẹ̀ lọ́wọ́lọ́wọ́ because kò sí kan tí a fẹ́ sọ.
Mọ́là tán ni wọ́n fi sílẹ̀ bí yẹn.
Anyway, wọn ò yìnbọn sí mọ́là wọn. Mọ́là tán bá nínú church, wọn ò yìnbọn sí. Ó tiẹ̀ dáa. Wọ́n ti ẹrù ẹ̀ dànù, wọ́n fi òun lẹ̀ pé kó lọ, kò sí wàhálà.
Market.
Oh, no problem, no problem, no problem. Ẹ gbọ́ báyìí, wọ́n ní wọ́n ju, wọ́n ní àwọn tí wọ́n pa ju 200. Wọn ò fẹ́ so more than 200. Ṣé báwọn tó wà, ẹni tí mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn, ẹ̀gbẹ́ church yẹn gangan ní ilé ẹ̀ wà, tó sọ báyìí pé they are more than 200 tí wọ́n pa, more than 200 tí wọ́n pa, tí wọ́n pa. Àwọn mẹ́rin péré náà ló wá aṣọ operation yẹn, àwọn mẹ́rin péré. Wọ́n dẹ̀ lẹ́nìkan ló bojú nínú wọn. Nínú àwọn mẹ́rin yẹn, ẹnìkan náà ló bojú nínú wọn. Ó yá, everybody, ẹ wọnú mọ́tò, we are going.